Wọn ò mú ètò ààbò Nàìjíríà lọ́kùnkúndùn. Ẹ wá wò wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ipò tí ètò ààbò wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjínigbé lọ́tún, onílé epo tí wọ́n gbé ní Ìbàràpá, ₦600,000 ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀kan tó dálẹ̀. Ó ní gbà yẹn wá fún ní 500 pàdánù ẹ̀ tí èèwọ̀ kọ̀ délé. Ó ní wọ́n tún wá ní kò mọ ṣàdúrà fún wọn pé ọwọ́ ò ní tẹ̀ wọ́n lóríṣiríṣi nílùú tó lọ́ba tó sì ní ìjòyè. Kí lẹ lè sọ lórí ẹ̀?
Ẹ ṣé, mo dúpẹ́ àtọkùn. Ẹ ṣe ní ọ̀rọ̀ ààbò, gbogbo àlà ń sọ pé ọlọ́pàá ni ló lè ṣe é, nǹkan kan báyìí ló lè ṣe é, ẹ jẹ́ ká fún ọlọ́pàá lówó, ẹ jẹ́ ká. Nǹkan tá a kì í béèrè lọ́wọ́ ara wa ni pé kí ló fà á, kí ló fà á tí àwọn tó ń ṣe iṣẹ́ bí yìí tán fi ń ṣe ẹ̀mẹ́jà tanra wa? Kí ló fà á? Ìgbà táwọn ọmọ wa ò níṣẹ́ lọ́wọ́, èyí tó níṣẹ́ lọ́wọ́ gan èlò ló ń san fún. Nǹkan tó ń pè ní income inequality nìyẹn. Ṣe rí ẹni tó bá níṣẹ́ lọ́wọ́ tó lọ sẹ́nu iṣẹ́ tó ń sì sanwó tó nípa fún, kò lè délé kó sọ pé òun tó fẹ́ máa lọ sí jàǹdùkú. Ẹni tó jẹ́ iṣẹ́ téèyàn lè. Income inequality àti education ní problem wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ká wá mú padà, ká mú padà sí ìpínlẹ̀ wa nípínlẹ̀ Ọ̀yọ́. A lè mọ gbé gómìnà tó wà níbẹ̀ ń sìn, ṣùgbọ́n wọ́n ní pé amúkùn ẹ̀rọ ẹ̀wọ́ ó mú kìlẹ̀ ń wò ẹ̀wù sálẹ̀. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ṣó ṣe bẹ̀rẹ̀ lánàá ni? Ẹ mọ̀ pé gbogbo ẹ̀ yóò mọ bàjẹ́ lọ díẹ̀ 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 nínú látòrí taxi àbọ̀sórí kẹ̀kẹ́ máa wá, látòrí kẹ̀kẹ́ máa wá àbọ̀sórí mọ́tòsáìkù, tó bá yá ń sìn ẹṣin náà máa fi gbé wa láàrin ìlú. Ṣe rí bí orílẹ̀-èdè tó bá ti ń bàjẹ́ lọ, decadence in the society bó ṣe máa ń lọ díẹ̀ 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 díẹ̀, ṣùgbọ́n tó bá wà lórí oyè tó láwọn tọ́ka sí ẹ. Ṣùgbọ́n bá a ṣe lè sọ pé à ń tọ́ka, àlè tọ́ka sí, àtúntọ́ka sí wọn náà, nítorí ẹni tó bá sọ pé nǹkan ò dáa, ó sọ pé òun fẹ́ wá tún ṣe ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni tó bá sọ pé òun fẹ́ ṣe gómìnà àbí tó fẹ́ ṣe lórí ilẹ̀ wa, tó bá ti jáde, àti tó dáa àti tí ò dáa, òun náà ni ó gbó, àti tó bá dáa òun ó gboríyìn, èyí tí ò bá dáa òun náà látọ́ka sí. Ṣùgbọ́n gbogbo pé ẹ jẹ́ ká fún ọlọ́pàá ló, ọlọ́pàá nìkan kọ́ ló yẹ kó gbowó. Gbogbo èèyàn tó bá ń ṣiṣẹ́, mi ò mọ̀ bí ẹ rí fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí àwọn obìnrin kan tó ń kọ́ yẹn tó ń jẹ́ nǹkó ní fáàmù kan, mi ò tẹ̀ mọ̀ ibi tó jẹ́, ṣùgbọ́n wọ́n jẹ́ nǹkó. Gbogbo àwọn èèyàn sọ pé ah, àwọn Nàìjíríà àbúrú yá ní bísíǹnẹ̀sì tán. Ṣé nǹkan owó tó ń sọ ṣáà béèrè lọ́wọ́ ẹni tó àwọn tó ń jẹ́ nǹkó yẹn pé ìlú náà sọ fún yẹn ní ìlú gan 10,000, 15,000 ló ń gbà. Tí owó ò bá tó wó, kò sí bẹ́ẹ̀ ṣe ní bí olè ṣe ní wà láàrin ìlú. Ẹlòmíì gbébọn, ẹlòmíì jí láàrin ìlú ní irú nǹkan tá a rí lórí TV yẹn, àwọn míì tọrọ báárà.
Àìṣiṣẹ́ ìlú ló fà á.
Àìṣiṣẹ́ iṣẹ́ nìkan kọ́, tó pé tíṣẹ́ bá wà, iṣẹ́ tó ń ṣe kán lè gbowó tó jẹ́ pé ó tó owó tí a lè, tó jẹ́ pé àwọn gan lè ní jẹun, tó lè fi tọ́ ọmọ, tó lè fi tọ́ òbí. Ṣùgbọ́n nígbà tí ẹ ń sọ̀rọ̀ Smart Adéyẹmí, ní Smart Adéyẹmí tèmi, ẹni tó ń jẹ́ Smart Adéyẹmí mọ̀ torí lẹ́tọ̀rà tèmi ní nìbàdàn poli tẹ́lẹ̀. À ń sọ pé ó pariwo jáde, ṣe rí ibi tí ṣe rí 419 ní gbogbo àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú 419 ni.
Àtẹ̀yìn náà àbí?
Jáde lẹ́nu Smart àti èmi ẹ lè pè mí lẹ́nu tẹ̀tẹ̀ bá fẹ́ pè mí, kò yẹ nítorí mi ò dé mi. Ẹ̀rù ṣe rí ọ̀rọ̀ tó ń sọ jáde yẹn, ọ̀rọ̀ ẹ̀rù ni, kò yẹ wípé ah, òyìn tó kọ ara òwú ó mà ti fẹ́ kan ẹ̀ẹ́dẹ́ báyìí o. Ṣé owó tó ń kó fáwọn aráàlú, owó tí ó wà lápò tiwọn, wọ́n sọ pé ṣe rí owó tó ń gbà ó pọ̀ o, kò pọ̀, ilé ìwé ṣe kínní gbogbo orílẹ̀-èdè àgbáyé olóṣèlú bó ṣe máa ń ṣe nìyẹn, ẹ má jẹ́ àtúnra wa. Ṣùgbọ́n ṣe rí ètò yẹ kán fáráàlú káná fáráàlú tuntun máa kó sápò ara wọn àtàpọ̀ ẹbí ara wọn ni, kò ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ṣọ́rọ̀ tí mo ń sọ ṣó make sense yà?
Mo ń gbọ́ yín dáadáa. Nínú àpérò kan eléyìí tí ìkànnì Splash àti Lágìlú gbé kalẹ̀ fáwọn tó jẹ́ olùdìbò nínú ètò ìdìbò gómìnà ọdún 2019, ẹ̀yin náà jẹ́ akópa ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó darí ètò nígbà yẹn, Edmund Obilo, ó bi í léèrè pé tẹ́ ẹ bá dé orí ipò, bó lẹ sì fẹ́ mú kí ìtẹ̀síwájú àti ìdàgbàsókè kó bá ìpínlẹ̀ Ọ̀yọ́? Ẹ wá sọ̀rọ̀ yìí pé ẹ yá owó, ọ̀rọ̀ àyàwó láti tún ìlú ṣe nǹkan kan. Kí ni ẹ rò lọ́kàn nígbà yẹn? Torí pé kò sí àyè púpọ̀ láti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ pé kí ìjọba máa yáwó láti tún ìlú ṣe tàbí fún ìdàgbàsókè ìlú.
Ẹ ṣe, mo dúpẹ́ olóòtú. Ṣe rí nígbà yẹn, tẹ́ bá lọ wo kinní yẹn lórí YouTube lẹ́nu, inú mi máa ń dùn mí, torí pé nígbà tí mo sọ, gbogbo àwọn èèyàn tó wà ní láwùjọ lọ́jọ́ lọ́jọ́ sí ọ̀hún pariwo, Òbílù náà ní ó sọ pé òun ó yàwó ni o. Ṣé gómìnà tó wà ń bẹ́ẹ̀ sì ṣé ó yàwó ni? Òun tán tí gómìnà òun sì yà ṣe ṣàtìrí pa ẹ̀ lára àwọn aráàlú ni. Tẹ́lẹ̀ méjì àmọ́ tàn àwọn ẹ̀tàn làwọn èèyàn fi ń bá yín lò ní ta fi ń bára wa lò ní àwùjọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti mú nǹkan táwọn èèyàn ẹ̀tàn tó jẹ wọ́n, wọ́n ti mú nǹkan táwọn èèyàn gbé sílẹ̀ fún wọn. Nígbà tí mi ń ṣàlàyé pàṣẹ náwó, torí iṣẹ́ tí bá gba lónìí, ó lóríṣiríṣi lónìí tẹ́lẹ̀ gbà. Tẹ́ bá gba developmental loan, tó wá gbé apá kìíní fún yín, kán tó gbá apá kejì fún wọn, á béèrè lọ́wọ́ yín pé kí lẹ fi apá kìíní tẹ̀ ṣe, ẹ̀ fi hàn wọ́n. Òye tó bá jẹ́ pé àwọn tó jẹ́ pé lóhùn tó jẹ́ pé látòkè òkun, tó jẹ́ pé wọ́n ń support ìlú, àwọn náà wà sí ibi tí wọ́n rí nǹkan tẹ̀ ń ṣe kí wọ́n wá wo bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ṣe rí àti ẹni tó ń ṣe, tó ń béèrè ìbéèrè, àtàwátàwà lórí ọ̀pọ̀lọpọ̀ ní sòótọ́ ọ̀rọ̀ fúnra wọn ni. Gómìnà tó wà níbẹ̀ ní ìsìn sọ pé olóhùn ó káwọn ọ̀rẹ́ òun wá, ń wà dáṣẹ́ iléeṣẹ́ olówó làwọn ọ̀rẹ́ tó wọ́n wà dá iléeṣẹ́ lẹ̀ lọ́kànjọ̀kan. Mélòó iléeṣẹ́ mélòó làwọn ọ̀rẹ́ gómìnà Mákindé ti dálẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí? Àwa dá sọ ta sòtọ́ fáwọn èèyàn, gbogbo àwọn èèyàn pariwo gbogbo tá a gbé àti ìsan tán. Ṣùgbọ́n ṣe rí income inequality, tábà mójútó, Yorùbá lè lọ síwájú àti education nílùú yìí, tábà mójútó méjèèjì, torí pé ibìkan láti wọ́n ní àti bí pẹlẹbẹ àti náà lẹ̀ jẹ. Òye ẹni tó bá ń ṣiṣẹ́, tó ń jáde nílé, tó ń ṣiṣẹ́, ń láti gba owó tó jẹ́ pé tó bá délé ṣe báwa náà ń ṣiṣẹ́ ní àwọn ìlú tá a wà yìí. Tó ló dé ta inú nílùú Amẹ́ríkà ló ní ọjọ́ 6 oṣù kínní ọdún yẹn, rí nǹkan táwọn èèyàn, àwọn èèyàn mélòó ló wà níbẹ̀, kí lọ́lọ́pàá lè ṣe? Ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ sí kápító wọn ní níbi ní lókè òkun ní Amẹ́ríkà ní, kí lọ́lọ́pàá lè ṣe? Ìwà á máa sọ pé Amẹ́ríkà tó máa ń sọ àmọ̀ fẹ́ra wa wé Amẹ́ríkà. Níbo Amẹ́ríkà wà níwájú wa ní sọ́mọ̀ ṣe jìnnà sọ́run ni. Kí lọ́lọ́pàá wọn ṣe nígbà táwọn èèyàn dìde? Ṣé ní ìwọ tí à ń sọ ni pé ọlọ́pàá nìkan kan ní wàhálà tó wà láwùjọ wa? Kò ní àwa tá à ń ṣe olórí, àwọn tó ń ṣe olórí wa, tó máa kán daṣẹ́ lẹ̀, kán sì sọ owó tó tọ́. Ṣe rí àwọn nǹkan àwọn irú àwọn Smart Adéyẹmí ẹ̀ tó ń kọ orin tó ń kọ tẹ́lẹ̀ ní bá bámúbámú ni mo yó ìwò tó gbé ń pọ̀ mọ́ ẹnìkan kan, torí kò ṣẹ̀ débẹ̀, ó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́. Èyí náà rí pé láyé Ọbásanjọ́, ẹ̀rí pé ṣẹ́ wà ń lọ, gbogbo èmi làwọn Glo, gbogbo èmi làwọn 80s tó wà ní kí wọ́n ń porúkọ yìí. Ọbásanjọ́ ló kó wọn wọlé náà. Iṣẹ́ ni ká táwọn ọba ríṣẹ́ ṣe tó ń gbowó, kò sẹ́ni tó fẹ́ lọ máa gbébọn, tó fẹ́ lọ máa jalè. Ṣe é rò bí wọ́n bẹ̀ tẹ́ tí ò jẹun ọjọ́ 2, ọjọ́ 3, báwo ni òṣèlú ṣògùn?
Ẹ jẹ́ kí n bi í léèrè báyìí wípé orí ọ̀rọ̀ ètò ìdìbò, owó tà ń ná ń bẹ̀, ìhà tí aráàlú kọ sí olùdìbò tàbí olùdíje léyìí tẹ́yìn náà ti fojú winá wípé lágbájá tí ò bá lówó lọ́wọ́ àní dìbò fún un, ẹ ti fojú winá ọ̀pọ̀lọpọ̀. Ṣé nǹkan ló ń fà á tí ègbọ̀n yìí fi ń bá wa láwùjọ pé mo á dókòwò ní owó tí mo ti ní mo fẹ́ gbà padà?
Àtúntọ́ ni o, ọmọ mo sọ lórí ètò ńgbà tá à ń ṣe gbogbo ètò òṣèlú kiri. Ṣe rí ẹjọ́ tí ń náwó sílẹ̀ láti bí ọdún 10, ọdún 9, ṣé òun ṣe Father Christmas ní àbò ṣàròsọ? Kò ṣe Father Christmas náà. Nǹkan tó bá ná, tó bá wọlé, yóò kó padà ní. So àwọn èèyàn wa tó ń ná, tó ń fowó kíjẹ, tó ń fowó tù lójú láti kówó wọlé, láti àmì láti gba owó kan lọ dìbò, wọn ò lẹ́nu àti sọ̀rọ̀. Ẹ mọ̀jà kúrọ̀ tán wa jẹ. Àbẹ̀yìn tó bá jókòó sílé tí ò ṣe nǹkan kan, Tó ń sọ pé ẹ̀yìn wọn kò sí nǹkan táwọn ó ṣe, wọn understand nǹkan tí mò ń sọ. Ṣẹ́rí wọ́n gbogbo àgbáyé náà ti máa ń náwó ní òṣèlú, ṣùgbọ́n kì í ṣe báwa ṣe máa ń náwó tá a máa fún àwọn èèyàn lówó láti lọ dìbò. Ẹni tó bá ti gbowó láti lọ dìbò, ó ti ta ọjọ́ ọ̀la ẹ̀ ni. Tẹ́ máa ti tọ́jọ́ ọ̀la ẹ̀ báyìí, kò sí ajáde abáwọn èèyàn sọ̀rọ̀. Tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀ báyìí, wọn ẹlòmíì abúṣẹ́kùn ni.
Ẹ jẹ́ ká wò ó.
Ọ̀rọ̀ ok.
Orí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú, ẹ rí i pé ńgbà tí a fẹ́ dìbò, ẹgbẹ́ òṣèlú pọ̀ ń ta. Ẹgbẹ́ òṣèlú kan lẹ́yìn náà ti jáde tẹ́ ẹ dìbò, ANRP. Ẹgbẹ́ òṣèlú padà lẹ̀ pọ̀ mọ́ra wọn. Kí ló fà á tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú máa lẹ̀ pọ̀ mọ́ra wọn nígbà máa fẹ́ dìbò? Lẹ́yìn ìbò wọn àtúndé gbúrò ẹgbẹ́ òṣèlú náà mọ́ láéláé, ó tún dìgbà ìbò míì.
Nǹkan tí mò ń sọ fún yín nìyẹn. Ṣẹ́rẹ́ lòmíì gan ò ní ìfẹ́, kò ní ọkàn láti jáde láti sọ pé òun fẹ́ ṣe adarí ìlú àbí òun fẹ́ ṣe olórí ìlú. Nǹkan tí ó jẹ náà wà. Ṣe mọ̀ pé lára wa tá a sọ pé a fẹ́ sọ a fẹ́ di gómìnà yìí náà, ẹlòmíì gan bí ọmọ ọ̀dọ̀ ló ń ṣe ní ìjọba tó wà ń ta nípínlẹ̀ Ọ̀yọ́ nísìn. Ṣùgbọ́n nígbà tí gbogbo á jáde, gbogbo ẹ̀yìn náà ó lóun náà jáde ni, gbogbo á sì kà kún pé ó jáde. Èyí tó yẹ kẹ́ fi mójútó, ẹ̀yin oníròyìn tó yẹ kẹ́ fi mójútó ìmọ̀ àwọn adájọ́ pé ìfẹ́ ìlú ló wà lọ́kàn wa tàfi jáde. Irú àwọn èèyàn náà wọ́n ní jẹ́ ní ìsinmi kẹ́tẹ̀ pọ̀ táwọn tó jẹ́ pé ìfẹ́ ìlú wà lọ́kàn wọn tó fi jáde. Ṣe rí then àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú gan-an, nǹkan tó fi dá wọn lẹ̀ bí ọgbọ́n èyí tí wọ́n pè 419 ní Nàìjíríà, kí ní Yorùbá, bí ọgbọ́n 419. Ṣe rí oríṣiríṣi jìbìtì, oríṣiríṣi nǹkan ló wà ní Nàìjíríà bẹ́ẹ̀. Ṣe rí gbogbo ẹ̀ jùlọ bá a ṣe ń sọ̀rọ̀ náà, òní pé owó tí ò sí lápò àwọn èèyàn ni. Ṣe rí gbogbo ọgbọ́n kọ́gbọ́n, ọgbọ́n àrékérekè tẹ́ everybody ń dá láti tayọ ọgbọ́n ọkẹ́. Ẹ máa wo nǹkan tí wọ́n àwọn tẹ́ pè sí orí ètò tí wọ́n sọ ń sìn pé wọ́n ní pé ká parapọ̀, ká kí gbogbo ètò ààbò ojúṣe gbogbo wa ni. Ètò ààbò ń ṣojúṣe gbogbo ẹnìkankan níjà àpòrọ̀ tàn àwa jẹ. Ètò ààbò ojúṣe ìjọba ni, ṣùgbọ́n everybody fẹ́ jẹun náà ni. Ọ̀gá OPC tó jókòó, ẹni tí mo ti bá sọ̀rọ̀ rí pé iṣẹ́ ẹgbọ́n nǹkan tí mo sọ kí ẹ mọ̀ pé ọ̀rọ̀ wa ní Nàìjíríà, ẹ jẹ́ ká wò wọ́n ní pé ìjọba ò pèsè iná, ara jẹnẹrétọ̀, ìjọba ò kò tirẹ̀ títí ò da àmì ìjà ká kówó jọ tàbí tó tún tí àdúgbò wa ṣe. Ìjọba ò pèsè ilé ẹ̀kọ́ tó da, àmì ìjà mọ́mọ́ lọ. Ìṣẹ̀rí tá a bá ti bẹ̀rẹ̀ sí sọ pé ìjọba òṣèlè, ìjọba òṣèlè, á ṣe fún àwa, á ṣe fún àwa, ìjọba wa la fẹ́ sọ kí la fẹ́ kí ìjọba ó ṣe? Torí ẹ̀ náà wọ́n fi ń ṣe kí wọ́n forúkọ ẹ̀ náà fi ń tẹ̀ wá lójú nílẹ̀. Nǹkan tó bá yẹ kí ìjọba ó ṣe, kí ìjọba ó ṣe. Àwọn ẹgbẹ́ tó wọ́n ní ká máa kọ́ ẹgbẹ́ kan wọ́n ń ṣe security, ṣé àwọn online àwọn kọ́ bọ́n ń ṣe security lù ú? Ṣé àwọn ẹgbẹ́ tó ń kó sílẹ̀, ṣé wọ́n ń kọ́ security ni? Tá a sọ pé nìkan ni wọ́n ṣe ẹgbẹ́ kan sílẹ̀, wọ́n dẹ́gbẹ́ kan sílẹ̀, ẹgbẹ́ tó ń dá sílẹ̀, ẹgbẹ́ tó fi ń kó àwọn èèyàn láyà ìjà tó bá dìgbà òṣèlú ni.
A fi ń kó àwọn èèyàn láyà jẹ tó bá dìgbà òṣèlú ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, alàgbà Ọlálékan Ayọ̀rìndé, tẹ́ ẹ dá sétò bó ṣe ń lọ láàárọ̀ yìí.
Mo dúpẹ́.
Ẹ ṣeun o. Ẹ bá mi dágbére lórí ètò yìí. Mo fẹ́ fi àyè gba Honourable Habib Ìdòwú Balógun.
Ok, mo dúpẹ́ lọ́wọ́ yín wà tọkùn àwọn ẹ̀yin àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé lóko ní òdì, gbogbo bá a ṣáà ń ṣe ń ṣe, Ọlọ́run á jẹ́ kí àdúrà, Ọlọ́run á jẹ́ kí ó gbà. Ẹ jẹ́ káwa náà ká kóra wa níjàánu, ká dá sọ́rọ̀ òṣèlú. Ṣe rí, kò sí nǹkan tó lè ṣe ju pé ká jáde ká dìbò lọ. Jàgídíjàgan ò lè ṣe. Ṣe mọ̀ pé lè kólékólé là ní tẹ́lẹ̀ sí, ó ti di violent crime sí. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní pé ká wo ọ̀rọ̀ ara wa pé òkè, báwo la ti fẹ́ ṣe, ká yan àwọn tó lè ṣe kinní. Kì í ṣe pé nítorí pé èèyàn kan lówó lọ́wọ́ àbí èèyàn kan ṣe kinní kan, ta ló nífẹ̀ẹ́ lọ́kàn ní kẹ́yìn náà kẹrù sípò.